Orí ayélujára. Ọlámídé Ọlásànlóye lórúkọ tèmi. Nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, àwọn olùfẹ̀yìntì ológun ni wọ́n ti gba ẹ̀tọ́ wọn ọjọ́ tó ti pẹ́ ní kíkún. Nítorí èyí ni àwọn kọ̀ọ̀kan ti ń fi ìwọ́de èyí tí wọ́n bẹ̀rẹ̀ láago 7 àárọ̀ àná tí wọ́n lọ dí ẹnu ọ̀nà iléeṣẹ́ ìjọba fún ètò ìnáwó ní ìlú Àbújá. Wọ́n ta ìbòrí, wọ́n sì to àwọn àga láti dí ẹnu ọ̀nà náà, tí wọ́n sì ṣe ìdíwọ́ fún àwọn ọmọ ẹgbẹ́ òṣìṣẹ́ láti wakọ̀ sínú agbègbè náà, tí àwọn kan sì gbé ọkọ̀ wọn síta. Ṣùgbọ́n bí àwọn kọ̀ọ̀kan ṣe ń rí owó náà ni wọ́n ń dìde tí wọ́n sì lọ ń tú àwọn ìbòrí. Bẹ́ẹ̀ ni àwọn kan sì lọ ń palẹ̀mọ́ àwọn àga tí wọ́n gbé kalẹ̀ láti dí ẹnu ọ̀nà iléeṣẹ́ ìjọba fún ètò ìnáwó ní ìlú Àbújá. Bó tilẹ̀ jẹ́ wípé irú ìwọ́de báyìí wáyé ní oṣù tó kọjá, ìyẹn oṣù kejìlá ọdún 2024, ṣùgbọ́n tí wọ́n ní kò sí owó nílẹ̀, tí wọ́n sì jẹ wọ́n ní owó ìdá 20 sí ìdá 28 àfikún owó oṣù wọn láti oṣù kínní sí oṣù kọkànlá ọdún 2024. Àwọn tó fẹ̀yìntì lẹ́yìn náà tún béèrè pé kí wọ́n san àfikún sí àwọn owó ìfẹ̀yìntì ọ̀pọ̀lọpọ̀. Nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún náà darapọ̀ mọ́ àwọn tí wọ́n bá ìdílé arábìnrin olóyè Adébísí, ẹni tí àwọn ènìyàn mọ̀ sí Cash Madam kẹ́dùn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ló ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti ṣàfihàn bí ó ṣe lọ yẹ ayẹyẹ ìkẹyìn tí wọ́n ṣe fún olóògbé náà sí, tó sì tún bẹ ẹbí náà wò láti kí wọn kú àtẹ̀mọ́ra. Ó wáá kọ sórí ìtàkùn ayélujára rẹ̀ wípé ní orúkọ ìjọba àti àwọn ènìyàn ìpínlẹ̀ Ògùn, àwọn darapọ̀ láti bá ẹbí Cash Madam kẹ́dùn lẹ́ni tó ta tèrú nípa ní kòpẹ́kòpẹ́ yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ìlúmọ̀ọ́ká agbóhùnsáfẹ́fẹ́ Alhaji Oríyọmí Hamzat àti aya ọba Ifẹ̀ tẹ́lẹ̀ rí, ìyẹn Wòlíì Naomi Ṣílẹ̀kùnọlá, àti Abdullahi Fasasi, ìyẹn ẹni tó ní iléèwé tí ìṣẹ̀lẹ̀ táwọn ọmọ ti pàdánù ẹ̀mí wọn ti ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn, ni wọ́n kọ̀wé ìgbà onídùúró sí ilé-ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀yọ́ lánàá tí í ṣe ọjọ́ 7 oṣù kínní ọdún 2025. Adájọ́ tó gbẹ́jọ́ ọ̀hún ti sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 13 oṣù tí a wà yìí láti fi ojú ṣùnùkùn wo ìgbanidúró àwọn wọ̀nyí àti láti mọ odó tí wọn yóò da ọ̀rúnlá sí lórí ìgbanidúró wọn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìlúmọ̀ọ́ká òṣèré Ṣeun Jimoh ló ti fi bí inú rẹ̀ ṣe dùn tó hàn bí ìgbéyàwó òun àti ìyàwó rẹ̀ ṣe lé lọ́dún kan lánàá. Ó fi àwòrán òun àti ìyàwó rẹ̀ sórí ìtàkùn ayélujára rẹ̀, bẹ́ẹ̀ ló sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ní Ọlọ́run ló bá ìgbéyàwó òun dé ibi tí ó dé yìí àti pé òun ní ìpìlẹ̀ ìsopọ̀ ìgbéyàwó òun. Ó ní inú òun dùn wípé Ọlọ́run fún òun ní eegun ìhà òun gangan. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúmọ̀ adẹ́rìnpòṣónú àti wòlíì Báyégún Olúwatóyìn, ẹni táwọn ènìyàn mọ̀ sí Wòlíì Àròlé, ló ti ń dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n fi ọ̀rọ̀ ìkẹ́dùn ránṣẹ́ sí i bí ó ṣe pàdánù bàbá rẹ̀ ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn. Ó wá lọ kọ ọ̀rọ̀ ìkẹyìn fún bàbá náà. Ó ṣàfihàn eléyìí bí ó ṣe ń ṣe é léyìí tó sì sọ fún àwọn olólùfẹ́ rẹ̀ wípé òun retí ìrànlọ́wọ́ wọn báyìí nítorí òun nílò ìrànlọ́wọ́ wọn nísìnyí ju tàtẹ̀yìnwá lọ.
For a lot of people have been saying that the Holy Spirit will comfort me. I've been receiving comfort, but I think the highest comfort I need now is financial comfort. It's very essential.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká olórin Táyé Currency ló ti ń kí ọmọ rẹ̀ ọkùnrin kú oríire bí ó ṣe kẹ́kọ̀ọ́ gboyè ní kòpẹ́kòpẹ́ yìí. Ó lo ìtàkùn ayélujára rẹ̀ láti kí ọmọ náà kú oríire bí ó ṣe fi àwọn àwòrán tó bá ọmọ náà yà sórí ìtàkùn ayélujára rẹ̀. Bẹ́ẹ̀ ló sì ṣe ládùúrà fún ọmọ náà wípé Ọlọ́run máa fún un ní okun láti lè mú àwọn àlá ògo rẹ̀ wá sí ìmúṣẹ. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúgbajà olórin Akínọlá Ayọ̀ọ́lá Michael, ẹni tí àwọn ènìyàn mọ̀ sí Aláyọ̀ Melody Singer, ló ti ń gba àwọn ènìyàn nímọ̀ràn wípé àwọn tó fẹ́ràn wọn, tí wọ́n máa ń ru wọ́n sókè, tí wọ́n máa ń gbà wọ́n níyànjú àti àwọn tí wọ́n máa ń jẹ́ kí wọ́n máa ríra wọn bí ènìyàn pàtàkì ni kí wọ́n yíra wọn ká pẹ̀lú. Ó kọ ọ̀rọ̀ náà sábẹ́ fọ́nrán fídíò èyí tó ṣàfihàn òun àti àwọn ìbejì ìlúmọ̀ọ́ká olórin ẹ̀mí Glorious Twins tí wọ́n jọ ń kọrin pẹ̀lú ìyá wọn tí wọ́n sì ń dárà lóríṣiríṣi. Fọ́nrán fídíò yìí ló mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wọn máa kọ àríwísí wọn ránṣẹ́ sábẹ́ fọ́nrán fídíò náà.
Ọlọ́run gbéyàn sókè, ẹ̀yin wá ṣubú rẹ̀, àtijẹ́ lọ́nà o, ẹ ò lè bá.
Kò ní jù Báyìí lọ fúnrán yìí lérèfé látòrí ayélujára, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ jẹ́ kí a máa rántí wípé àgbo tó bá ń gbọmọ lọ́wọ́ àbíkú, irú àgbo bẹ́ẹ̀ omi rẹ̀ kò gbọ́dọ̀ gbẹ. Gbogbo ẹnikẹ́ni tí àmọ̀ràn wọn tàbí tí ọ̀rọ̀ wọn bá ti yọ wá nínú ìṣòro nígbà kan àbí lẹ́ẹ̀mejì, ẹ jẹ́ ká rí dájú wípé a ò sá fún irú ẹni bẹ́ẹ̀, bẹ́ẹ̀ la ò sì ta wọ́n nù, nítorí bó pẹ́ bóyá á tún padà nílò wọn. Ọlámídé Ọlásànlóye lórúkọ tèmi, ó dàbọ̀.